Aláròye máa wí o.
Àwọn ọmọ Nàìjíríà sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu, èyí lohun tó ṣe. Ọ̀rọ̀ tí àwọn ọmọ Nàìjíríà ń sọ sí alákòóso ìjọba orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Tinubu, lásìkò yìí kò dáa o, nítorí ohun méjì kọ́, nítorí owó tí ìjọba rẹ̀ tún fẹ́ẹ́ yá ni. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2025 yìí iná ló tún gbé àbá ètò ẹ̀yáwó kan lọ sílé-ìgbìmọ̀ asòfin àpapọ̀. Ó ní òun fẹ́ẹ́ yá owó tó lé díẹ̀ ní tírílíọ̀nù 1 náírà àtààbọ̀. Nínú ìwé tó kọ sílé ìgbìmọ̀ ọ̀hún, ìyẹn lábẹ́ olórí wọn, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, Ààrẹ Tinubu sọ wípé owó yíyá ọ̀hún ṣe pàtàkì fún ìjọba òun láti lè dí àlàfo tó wà nínú àbá ètò ìṣúná tọdún 2025 tó ń parí lọ yìí. Ó ní àwọn àkànṣe iṣẹ́ kan wà tó yẹ kí àwọn ti ṣe, ṣùgbọ́n tí àwọn kò fi wọ́n sínú àbá ètò ìṣúná ọ̀hún. Ṣùgbọ́n nígbà tí àwọn iṣẹ́ náà ti wá yọjú báyìí tí kò sì sí ètò fún wọn nínú owó tí ìjọba ti pinnu láti ná lọ́dún yìí, ó ṣe pàtàkì kí àwọn wá owó náà yá láti lè ṣe àwọn iṣẹ́ náà ní dandan ni. Àmọ́ ṣá, ó ní owó tí òun fẹ́ yá lọ́tẹ̀ yìí yàtọ̀, nítorí kì í ṣe ọ̀dọ̀ àwọn àjọ ayánilówó lágbàáyé làwọn ti fẹ́ yá a, bí kì í ṣe lọ́dọ̀ àwọn ayánilówó abẹ́lé. Bí wọ́n ṣe ka lẹ́tà ọ̀hún sí àwọn aṣòfin létí tán iná ní Sẹ́nẹ́tọ̀ Akpabio tí í ṣe olórí wọn ti fa lẹ́tà ọ̀hún lé ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀yáwó lábẹ́lé àti nílẹ̀ òkèèrè lọ́wọ́ lójú ẹsẹ̀ lábẹ́ àkóso Sẹ́nẹ́tọ̀ Aliyu Wamakko, aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò àríwá ìpínlẹ̀ Sokoto lórúkọ ẹgbẹ́ òṣèlú APC. Akpabio ní kí ìgbìmọ̀ yìí lọ́ọ́ ṣiṣẹ́ lórí owó tí Ààrẹ Tinubu ń gbèrò láti yá náà, kí wọ́n sì wáá jábọ̀ fún gbogbo ilé lọ́sẹ̀ tó ń bọ̀ kí àwọn lè mọ ìgbésẹ̀ tó bá tẹ̀lé láti gbé. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, ṣáájú níjọba àpapọ̀ ti gbé àbá ètò ẹ̀yáwó lọ síwájú Ilé-Ìfowópamọ́ Àgbáyé láti yá bílíọ̀nù 1 owó dọ́là. Ọjọ́ 16 oṣù kejìlá ní Báńkì Àgbáyé sì ti pinnu wípé òun yóò fọwọ́ sí ètò ẹ̀yáwó náà. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo àlàyé tí ìjọba àpapọ̀ ṣe nípa ìdí tí wọ́n ṣe ń gbèrò láti jẹ gbèsè tuntun yìí, inú ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà kò dùn sí ìgbésẹ̀ náà. Níṣẹ́ ni wọ́n ń sọ̀rọ̀ sí ààrẹ wọn wípé ìjọba ajigbèsè lásán ló ń ṣe. Gẹ́gẹ́ bí ọkùnrin kan tó ń jẹ́ Gbàdámọ́sí Danganase ti sọ, ó ní kí ni wọ́n tún fẹ́ẹ́ yáwó fún? Kí láǹfààní owó ìrànwọ́ tí wọ́n yọ kúrò lórí epo bẹntiróòlù? Kí ni wọ́n fi owó ọ̀hún ṣe gan-an? Ọkùnrin aṣòfin kan tó pera rẹ̀ ní Prince Invisible náà sọ̀rọ̀ ní tirẹ̀. Ó ní kí lẹ tún rò wípé yóò ṣẹlẹ̀ nígbà tí àwọn aṣòfin bá kàn jẹ́ ajá inú ìwé lásán tí kò lè gbó, tí kò tún lè buni jẹ? Àwọn ohun tí yóò máa ṣẹlẹ̀ náà lẹ ti ń rí yìí, nígbà tí ó sì jẹ́ wípé ẹgbẹ́ tí olórí ìjọba wà ló ń darí ilé-ìgbìmọ̀ asòfin méjèèjì. Orin tí ààrẹ bá dá iná làwọn méjèèjì máa gbé. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.